Ìdàgbàsókè ìlú wa.
Ojodu Abiodun Area Community Development Association, a prominent and fast-growing town in Ogun State, is not left out in the wave of drug abuse sweeping across the country. With its large youth population, the town shouldered the responsibility of safeguarding its future. In a colorful blend of advocacy and leadership transition, residents, leaders, and partners gather for an anti-drug abuse campaign and leadership change ceremony, a rally point to chart a drug-free path for the community. Elder Olafashakin Afolabi, one of the community's strong voices, reminds participants that tackling drug abuse goes beyond meeting. He stresses that it is about securing the very soul of Ojodu's next generation.
Youth of nowadays, they are very difficult to control. They are very, very difficult to control. But we thank God that not all of them are so stubborn, but little of them are still stubborn. And we try as much as possible to let them know what is happening for their own life, because of tomorrow.
Honorable Jessica follows with a passionate call for continuous sensitization, emphasizing that young people must be engaged not occasionally, but consistently if the fight is to be won.
Still plead they do more campaign against it, and they should help us to give information to the appropriate bodies like the police stations and CDAs. They should give appropriate information to all those areas where they know such things are being practiced. This campaign against it will help this present government to curb this drug abuse in our society that is damaging our young ones.
From the traditional institution comes royal backing. His Royal Majesty Oba Samuel Olusegun Sobowale Benson, Olojodu of Ojodu Land, assures the gathering that the palace stands as a fortress against drug abuse and pledges full support for every effort to protect the youth.
You know, this thing is rampant with the youth, and we are making the progress to stop it, even with the chiefs. So we are having a meeting to make sure, even where they are getting it, we are going to fish them out by the grace of God. So this thing, we are going to eradicate it out of the community. Both of us, both me, you, and everybody have to make sure we don't allow such in the community.
Ọkùnrin mẹ́ta. The Executive Director of Youth Care Project. So this award goes to you.
So God will give us wisdom to do the help.
The National School Crime Prevention Corps Commandant, Dr. Ige Folayinka, delivers a strong presentation on the dangers of substance abuse and practical steps for early detection and prevention. He engages the crowd in the hands-on section, demonstrating practical safety responses to drug-related crises.
Ṣe rí drug tí wọ́n ń mu, ìdí tí ìjọba tí gbogbo wa fi jókòó tí a fi ń sọ̀rọ̀ lénìí, òní pé drug yẹn ń ṣiṣẹ́ bí owó tí mo mú dání ni. Tí ó bá ti wà lọ́wọ́ ẹ̀, ó yàtọ̀ sí oúnjẹ o. Tó bá jẹ́ pé oúnjẹ ni kò kàn wá, ṣókàn yín ni kò kàn wá, but ẹni tó ti mu drug ní òru, òun ló máa dìde tó máa mú ilé ìdání. Tẹ́mi ẹ bá ti sọ tó ti change, tó bá dẹ̀ rí anybody, ó lè ṣe anything. Drug ni. Ẹ nawọ́ síbẹ̀, wọ́n mi ẹ̀ dáhùn o. Ẹ nawọ́ síbẹ̀, ẹ má gbọ́n kúrò. Ẹ sọ pé àwa tẹ́ a rí, àwa tẹ́ ẹ rí, àmọ́ tá a fẹ́ ṣe. Òjòdú community nípa agbára Ọlọ́run kò ní sí drug ńbẹ̀. Gbogbo tá a ní la máa fi support àwọn executive tá a máa fi get rid of drug. Ṣé rí aṣọ yìí lọ́wọ́ àwọn máa wọ̀? Ṣé rí léyìí? Kò sẹ́ni tó máa wọlé ní community wa. So help us God. Thank you very much and God.
The Nigerian police lend its voice, stressing that community vigilance and cooperation with law enforcement remains vital in defeating drug abuse.
Ọmọ tó bá ti involve nínú drug kò easy láti kúrò ńbẹ̀, kò easy láti dẹ̀yìn kúrò ńbẹ̀. Ẹ jọ̀ọ́, àwa òbí, iṣẹ́ pọ̀ lọ́wọ́ wa láti ṣe. Environment tá a wà, ẹ jẹ́ ká gbìyànjú ká máa checkmate wọn, ká máa sọ fún wọn kí ní tẹ̀ mú yìí kò jẹ́ nǹkan tó dáa, ká kúrò ńbẹ̀.
Most of the root causes drug abuse, lack of control in the market, no proper checkmate in the market. Wọn lè kì í ṣe gbogbo iná lè dé, kì í ṣe gbogbo ọjà náà lè dé. Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá màmá, ẹ jẹ́ ká try ká máa checkmate àwọn tó jẹ́ àwọn èèyàn wa.
Earlier in the month, the organizer and the community people embarked on a sensitization work against drug abuse, after which a novelty football was played to commemorate the campaign.
Say no to drugs.
Representing the Community Development Council, Akongbe Bashir Olatunde charges the new leadership to sustain the gains already achieved and extend the campaign deeper into schools and streets.
There are so many
Ẹ má bínú DCO, bó ṣe gbà la ṣe ṣe lónìí.
issues that the youth need to learn about, including development as well as the aspect of human development.
Ẹ jọ̀ọ́, àwọn tó wà níbí representative àwọn CDAs ló wà níbí náà. Á dẹ̀ máa rọ̀ yín ní, ẹ jọ̀ọ́, ẹ fún one time.
We always try as much as possible to carry the youth along.
Ìdánilẹ́kọ̀ọ́ ráńpẹ́ yìí náà ara ètò ni. Ẹ jọ̀ọ́, bó ṣe gbà la jọ ń ṣe.
We have a youth wing which we are trying to rebuild.
Àwa náà ò dé 10 o'clock, ó pẹ́ ká tó dé. Ọlọ́run á ràn wá lọ́wọ́.
And as soon as we build them, other youth that are coming up, both male and female, are always encouraged to be part of it.
Á dẹ̀ at the right time. So ẹ bó má kì í kẹ́ bá àbẹ̀ lórí. Ẹ bá wo àwọn nǹkan tá a kọ kiri yìí, egbògi olóró la.
Outgoing chairman Muraina Muhyiddin reflects on his tenure, highlighting school sensitization programs as part of his legacy. He encourages the new team to build on the foundation laid.
Part of our program is to do a campaign against drug abuse.
Máa drug yẹn ṣe. Àwọn ọmọ yẹn fi lock up memory, wọ́n fi lock up memory teacher. Nítorí yes, ní kó ṣẹ́kù máa iṣẹ́ tá à ń ṣe iṣẹ́ ọ̀rọ̀ school gan-an ni.
Because whenever you come to a school like this, you will see guys taking drugs.
And what we do is campaigning against drug addiction and some other things.
They have left the streets for us and they come into a secluded area like school and maybe an environment that is not too crowded to take drugs.
And we have the support of international agencies like Wake Trust, Save the Future Generation, Alliance for Peace Building, United Nations Desk and some other things.
So we deem it fit that as a community, we should be able to sensitize our people. We should be able to create awareness that their future is important to us.
Wọ́n fi lock up memory teacher. Ìkejì,
Incoming chairman Pastor Thomas Oluwatoyin pledges to lead by example, positioning Ojodu as a model community in the anti-drug fight.
There are a lot of machineries that have been put in place.
ẹjọ Pepsi eléyìí ti di tẹ̀ mo fẹ́ mọ̀ bóyá we are still awaking ẹ̀rẹ̀ àti kẹ́ńbí ó dẹ̀ ní ti lẹ́nu mi.
As he has handed over to us, we will continue from where he stopped.
Ṣẹ́rí Pepsi, ta ló lè mú tán in the next 5 minutes á fún ní ₦5,000?
We will go on all out on awareness to make our people aware, to make them be aware that drug is absolutely against humanity, against our body system.
Anybody? Ẹ jáde náwó, ẹ máa bọ̀. 5,000. Ẹ máa bọ̀. Yes, come, come now.
We will not relent. That is what we are doing now, that we bring people from Abeokuta, from all over, people who know, who are into this system and knows that drug is bad.
Ẹ normal Pepsi ni. Ẹ ẹnìkan náà tún bọ̀, lẹ́yìn náà ń bọ̀ àbí.
And we'll talk to our people, give them lectures, and then we take it to the grassroots.
The campaign reaches a symbolic climax with the official passing of the baton, award ceremonies for community builders, and the swearing in of the newly elected executive, who take their oath of office to uphold the anti-drug fight with integrity and commitment.
I agree to serve as, mention your position, of Ojodu Abiodun Area CDC. So God, so help me God. Yes, ẹ pàtẹ́wọ́ fúnra yín. You have done it, not with me o. Ẹ ṣé. God bless you. Ṣé ẹ rẹ́ ọkọ̀ tó pè é?
Ifọ̀ Local Government Zonal Community Development Committee àti mẹ́dà ìfún yín láti ìsinyìí lọ gẹ́gẹ́ bí chairman Ojodu Abiodun Area CDC. Ọlọ́run kó jẹ́ kó rọ̀ yín lọ́rùn, àṣeyọrí àmì.
Ṣáá ṣáá ṣáá.
With solidarity, pledges, and renewed leadership, the event closes on a hopeful note, echoing a powerful truth. When a community unites against drug, it is youth gain the courage to choose a brighter tomorrow.
Gẹ́gẹ́ bá a ti búra, gẹ́gẹ́ bí ìbúra tí wọ́n ṣe fún wa, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Àti ṣàṣeyè ọwọ́ Ọlọ́run ló wà. Ọlọ́run á fi fún wa, à á ṣe láṣeyè lágbára Ọlọ́run.